Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí bá ṣe ń kíra ní kí ọlá ìkí ìgẹ̀ kí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Àṣebà f'Olódùmarè, ọba tẹ́lẹ́gẹ́ fúnṣàgbéjú mi, àdẹ̀ṣebà fún gbogbo ẹni tó bá ẹ̀yin tẹ́ ń wò wá àti àwọn tó Olódùmarè gbélé ayé dé lọ́wọ́. Mojúbà, ẹ jẹ́ kí bá mi kó ṣe o. So message mi ó lọ sí ọ̀dọ̀ daddy wa, uncle wa, brother wa, Ibrahim Chatta. Uncle Ibrahim Chatta, mo kí yín pé ẹ kú oríire fún award tẹ́ gbà as the Legend of the Year àti award tí bàbá wa Ọọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ògúnwùsì tó fún yín. Mo wá ṣèwúre fún yín pé ẹ pẹ́ láyé o. Iṣẹ́ tẹ́ ṣe, ẹ ní ṣiṣẹ́ sílẹ̀ fọmọ ẹlòmíì jẹ. Ẹ jẹ iṣẹ́ ọwọ́ yín. Tó dẹ̀ jẹ́ pé náà tẹ́ bá máa parí ìrìn àjò yín lórí ilẹ̀ ayé yìí, ẹ máa darúgbó, ẹ gbó, ẹ tọ́. Orúkọ yín ò wá ní kúrò nínú ìtàn láéláé pé à ẹ mọ̀ pé wọ́n ní ohun tá bá kò ní ṣe yóò dìtàn lọ́la, yóò dìtàn o, yóò dìtàn. Ohun a bá kò ní ṣe yóò dìtàn lọ́la. Mo ṣèwúre fún yín, bó dẹ̀ ṣe máa rí nìyẹn láṣẹ Èdùmàrè. Torí mo máa ń sọ pé ìgbà tèmi tí mo ṣe ń rediscover ara mi, ẹ wà lára àwọn tí mo máa ń fẹ́ wo fíìmù yín. Mo ti máa ń wo fíìmù àwọn bàbá Kúrá Màtẹ̀tẹ̀, àwọn bàbá Lálùdí láti kékeré, but mo tún wá rí àwọn young young people tó ń ní action. So ẹ̀yin àti brother wa Taofeek Dìgbòlùjà, màá lọ máa wá fídíò ẹ̀yin méjèèjì lórí YouTube ńgbà yẹn. Ńgbà yẹn tí mo fẹ́, mo ń rediscover ara mi, mo dẹ̀ fẹ́ fall in love pẹ̀lú culture. So àti Murphy Àfọlábí tó ti dolóògbé, kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ ọ̀run fún un, àti àwọn kan náà bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ fẹ̀ ní ó láwọn tí máa ń wò, but tí máa fẹ́ wo eré ìbílẹ̀. So nǹkan tí mo wá fẹ́ bá yín sọ ni pé àwọn nǹkan kan wà tí ẹ̀yin eléré orí ìtàgé wa máa ń ṣe tó wá ba àjàwò yín jẹ́, ni pé bẹ́ẹ̀ ṣe máa ń gbé ìṣẹ̀ṣe lárugẹ nínú fíìmù. Tán bá interview yín báyìí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kì í máa ń lè wà proud of that culture. Tán bá wá interview yín báyìí ní à, "I am a Muslim o," ìmí náà ní Kristẹni lòun o. Ẹ jọ̀ọ́, ṣé ìṣẹ̀ṣe ò tó ń yangàn ni? Ṣé ìṣẹ̀ṣe ò tó ń yangàn ni tẹ́ ẹ fi lè fi ìṣẹ̀ṣe yangàn? Tẹ́ ẹ máa sọ pé à, Mùsùlùmí ni mí o, Kristẹni ni mí o. Ẹ lè fi ìṣẹ̀ṣe yangàn, ṣùgbọ́n ẹ lè máa portray ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí nǹkan tó dáa, ṣùgbọ́n tó bá interview ẹ lè fi yangàn. Kò yàtọ̀ sí pé ìsìn kéèyàn ṣe fíìmù, kọ́ wá interview àkọ́ ní à, "I am a Buddhist o," àbí "I am a Shinto." Kò sí yàtọ̀ ńbẹ̀, torí àti Christianity àti Islam, wọ́n gbé wá ní o. Gbogbo alamọ̀ kan gbé wá ní. Ìbá àti pẹ́ ó ti jẹ́ pàṣẹ máa wá sọ léde wa, tá à ń pe Muhammed ní Muhammadu bẹ́ẹ̀ ni pé èdè tiwa ni, tá à ń pe Jesus ní Jésù tó sound like èdè wa. Ìyẹn ò mean pé bóyá kò lè change identity Jésù sí ọmọ káàárọ̀ àjíire. Bẹ́ẹ̀ ni ànábì mọ́mọ́, àràbó ló máa jẹ́, kò lè jẹ́ èèyàn dúdú débi tó tiẹ̀ ti máa jẹ́ ọmọ káàárọ̀ àjíire. Kò change DNA wọn. Ibrahim tó yẹ bàbá wọn, òyìnbó ni, torí Iraq tọ́nà ti bí Ibrahim, òyìnbó ni, òyìnbó ni wọ́n bẹ̀, òyìnbó ni wọ́n. Àti ànábì mọ́mọ́ o àti Jésù o, òyìnbó ni wọ́n. Èèyàn tó bá funfun ni àwọn òyìnbó làwọn bàbá wa ń pè lóyìnbó, èèyàn dúdú. Oríṣi èèyàn méjì tó wà nìyẹn. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé àwa ń rọ̀ yín pé gẹ́gẹ́ bí ọmọ ọkọ, ọmọ ọkọ tí òun fọwọ́ sí júwe lé bàbá ẹ̀, tẹ́ bá ti lọ bí interview, ẹ máa bá wa, tó bá tún béèrè pé ẹ máa bá wa pọ́n ṣẹ̀ṣẹ̀ lé, ẹ máa bá wa ròyìn àwọn alálẹ̀ wa, ẹ máa ròyìn wọn. Kò kọ́ ṣe pé kẹ́kọ̀ọ́ máa ròyìn wọn nínú fíìmù pé a Ifá kọjú sílé Olódùmarè gbágbágbá. No, Tí wọ́n bá ti pè yín fún interview, ẹ máa jẹ́ kán mọ̀ pé Ọ̀rúnmìlà, ìgbé ayé tó gbé tó dáa ló gbé ní orí ilẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni ìgbé ayé tó dáa ni àwọn irúnmọlẹ̀ gbé. Gbogbo wọn dẹ̀ ló ní ipa tó dáa. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wa lénìí, kí gbogbo wa rántí pé àwọn àjèjì ló gbé nǹkan tá a gbé wá lénìí. Àwọn àjèjì tán dé, tán wo setup, tán wo civilization táwọn bàbá wa ti build, wọ́n dẹ̀ kọ́ bọ ọpọlọ generation wa. Wọ́n ṣe kọ́ bọ ọpọlọ àwọn bàbá yẹn nígbà náà, àwọn bàbá tí wọ́n ti kọ́ bọ ọpọlọ, àwọn náà kọ́ bọ ọpọlọ tiwa náà. Wọ́n kọ́ ọpọlọ àwọn bàbá bàbá wa, bóyá bàbá bàbá, bóyá bàbá tiwa, àwọn náà tún transfer ẹ̀ sí wa. Ó wá di pé ká má lè fi àwọn bàbá tiwa yangàn, ká máa fi bàbá oníbàbá yangàn, ká máa fi àwọn ìran oníran yangàn, ìran tó jẹ́ pé wọn ò kà wá sí èèyàn, wọn ò kà wá sí èèyàn. Mi ò mọ bó ṣe fẹ́ welcome wa lálùjọ́nà àbí ní heaven. Tẹ bá ka Bíbélì, ẹ lọ ka Revelation, ẹ rí i pé wọ́n sọ pé òde làwọn ajá máa wà. Àwọn wo náà pè lájá? Àwọn tí ò ń ṣe Júù ló ń jájá o. Géètì tó máa wọ ìjọba ọ̀run Jésù, géètì 12 ni o. Orúkọ ó máa represent 12 house of Israel. Orúkọ àwọn àpòsù 12 ló dẹ̀ máa wà ńbẹ̀. Ẹ jọ̀ọ́, wọ́n dẹ̀ sọ pé òde lajá máa wà. Àwọn tí ò bá jẹ́ Júù, àdéṣọmọ Júù, that is pé òde la máa wà. Àwa gan ò lè rí géètì yẹn wọ̀, a lè rí géètì yẹn wọ̀. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe wà ní ẹ̀sìn ìmọ̀le náà nìyẹn, ká má tanra wa jẹ mọ́. Ṣùgbọ́n ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè, ìwà ọ̀run Olódùmarè, àwọn baba ńlá wa mà ló ròyìn ibẹ̀ fún wa, kì máa ṣe Kùránì, kì máa ṣe Bíbélì. Tó bá ní jẹ̀bútú re lẹ́sẹ̀ ọba àrìṣà, adífá fún Ọ̀rúnmìlà ńgbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Ìjọ àwọn bàbá wa ti ń ròyìn ọ̀run kí wọ́n tó gbé ẹ̀sìn àjèjì wá. Àwọn bàbá wa ti ń ròyìn ọ̀run kó tó gbé ẹ̀sìn àjèjì wá. Ní ìlú náà, wọ́n ní kò sí ọ̀sán, kò sí òru, ìmọ́lẹ̀. Àwọn bàbá wa ti ń ròyìn ọ̀run. Wọ́n ní wọ́n á ní Ògún onílé kángun kàngun òkè ọ̀run. Wọ́n á pe Ṣàngó ní Aláàfin ọ̀run. Ẹ jọ̀ọ́, wọ́n máa pọ̀ Ọ̀rúnmìlà ní aṣayéṣọ̀run ìbíní. Àwọn bàbá wa ti ń ròyìn ọ̀run kó tó gbé ẹ̀sìn àjèjì wá o. Tí wọ́n yẹ kó àwọn bàbá wa ò ní orúkọ fún ọ̀run, àwọn Christian àti Muslim wọn ò ní rí nǹkan tó máa pàlùjọ náà o. Wọn ò lè rí nǹkan tó máa pàlùjọ náà, because gbogbo nǹkan táwọn bàbá wa ti pè, òun náà change sí Islam, òun náà change. So tí wọ́n ń pè ní àfiwé ẹlẹ́lọ́ọ́ nínú Ifá, àfiwé ẹlẹ́lọ́ọ́ ní gbogbo wa lọ ń ṣe ní church àti mọ́ṣáláṣí, because nǹkan tá à ń ṣe kò sí reality ń bẹ. As long as tí Muslim Yorùbá tí ò bá ti lè gbà pé Brahma tó jẹ́ tó ń pè ní creator ní India, òun ni Allah lọ́dọ̀ wọn. Tẹ bá sọ fún Muslim Yorùbá pé ṣé Brahma ni Allah, wọ́n á ní àwọn ò mọ̀ o. Ẹ wo bí India ṣe súnmọ́ ilẹ̀ Lárúbáwá, tó yẹ pé àwọn India gan àtàwọn Arab jọra. Tẹ bá sọ fún Christian Yorùbá pé ṣé Zeus, ṣé òun náà lọ́lọ́run, àbí Jupiter lọ́lọ́run, àbí Saturn táwọn Greek sọ pé òun ló dá wọn, ṣé òun lọ́lọ́run, wọ́n á ní no. Báwo lẹ ṣe máa sọ pé Jehovah lọ́lọ́run? Because wọ́n ti fi Jehovah kó wa lẹ́rú, torí wọ́n ti fi Allah kó wa lẹ́rú. Àfiwé ẹlẹ́lọ́ọ́ là ń ṣe, àfiwé ẹlẹ́lọ́ọ́ là ń ṣe. Anybody tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Ọlọ́run, inú Ifá ló máa lọ o. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Allah, wàá lọ nu Quran. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Jehovah, you go to Bible. It is not done anywhere in the world. Ilẹ̀ ènìyàn dúdú Áfíríkà nìkan mo rí tá a ti ń ṣe rubbish. Yes, if you want to talk about, bá fẹ́ sọ̀rọ̀ nípa Allah, even to the Arabs, wọn ò lè study ara, wọn ò lè study Allah wọn nínú Bible láéláé. They will never study their Allah from the Bible. Why the Jew will never study their Hashem? Hashem náà ń pe God wọn àyà. They will never study their own God from Quran. Bẹ́ẹ̀ ni Kristẹni kò ní lọ study, kò ní lọ máa nǹkan tí Quran kan sọ nípa Ànábì Ìsá gan, àwọn Christian nírọ́ ni, pé kò rí bẹ́ẹ̀, pé kò bá kíní wọn mu. So ó ṣe wá jẹ́ pé àwa La máa lọ study Olódùmarè táwọn bàbá wa pè lólórúkọ ẹgbàágbèje. Àwa lọ máa study ẹnu Alukuran. Alukuran sọ pé 99 name ní orúkọ Allah. Christian name God ní 77. Ọ̀rúnmìlà àtàwọn ọ̀rúnmọlẹ̀ wọ́n júwe Olódùmarè tó ní orúkọ ẹgbàágbèje fún wa, tó dẹ̀ yẹ pé orúkọ ẹgbàágbèje tí wọ́n ń sọ nínú Ifá, it has to do with 14,000 experience. 14,000 experience òun ló fi ń bring each each name. Ẹlẹ́dàá nítumọ̀ tó ń jẹ́, Olódùmarè nítumọ̀ tó ń jẹ́, Ọlọ́run nítumọ̀ tó ń jẹ́. Gbogbo orúkọ yẹn, ó ní each each name attributed to one person. So ká tẹ̀ wá sọ pé Ọlọ́run gangan gan òun náà ní Allah àti Jehovah, ọ̀dọ̀ ta ló yẹ kán ti wá kọ? Èèyàn tó mọ èèyàn kan lọ́nà 99, téèyàn kan mọ èèyàn kan lọ́nà 77, àtẹ̀yàn tó mọ èèyàn nígbà 14,000, ta ló yẹ kí tiẹ̀ wá authentic? Ẹ jọ̀ọ́, bàbá mi Ibrahim Chatta, ẹ jẹ́ ká kúrò nù ọpọlọ ẹrú o. Mo mọ̀ pé a máa wò pé wọ́n máa ní pé ẹ báwo ni ojú wo ló máa fi wò wá. Ìṣẹ̀ṣe ti gba ayé lọ o. Èyí náà rá àwọn sophisticated people tó ń ṣèṣẹ̀ṣe, àwọn professor, àwọn high high class people all over the world. Ìṣẹ̀ṣe ti gba ayé lọ. Àwọn òyìnbó fìṣẹ̀ṣe yangàn, India fìṣẹ̀ṣe yangàn, Chinese fìṣẹ̀ṣe yangàn. Àwa tá a ní ìṣẹ̀ṣe gangan gangan gan, a lè fi yangàn nínú fíìmù, ṣùgbọ́n tá a bá dójú mọ́mọ́, a lè fi yangàn. Ẹjọ́, ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ìjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? And we carry the DNA of the ancestor. Àwa la yọ wọ́n. Bí mo ṣe wà ń sìn báyìí, face mi sìn, ó lè jẹ́ carbon copy Ọya Òrìrì ni mí. Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ tí mo rí Ọya, yes. Ẹlòmíì, ojú face Ọ̀ṣun ló wà lójú ẹ̀, ẹlòmíì face Ṣàngó ló wà lójú ẹ̀, ẹlòmíì face Ọ̀rúnmìlà ló wà lójú ẹ̀, ẹlòmíì face Ọbàtálá ló ní. That's why ẹ̀rọ ọmọ mi tó máa mọ̀wé gan wá lọ máa dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì, wọ́n á ní à Jésù ló, Jésù kọ́ ló ṣe, DNA ni. Hereditary ni. Kéèyàn mọ̀wé kò ní kankan ṣe pẹ̀lú àdúrà. Kéèyàn bá jẹ́ genius, èèyàn máa ń inherit ẹ̀ lọ́dọ̀ àwọn ancestor ni. Ẹ má yẹ kó máa brainwash wa mọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ń sìn, brother mi Ibrahim Chatta, ẹ jogún ẹ̀ ni o. Is a DNA that is in you. That is something in you speaking. Ẹ lè lọ kọ́ òde fíìmù kìíní tẹ́ kọ́ fún Africa kìíní yẹn, ẹ lè lọ kọ́ hotel, ẹ lè kọ́ anything, but DNA tó wà nínú yín ló ń speak. DNA tó wà lára yín, òun ló ń ṣiṣẹ́, òun ló ń ṣiṣẹ́. DNA tó wà lára wa náà, òun ló jẹ́ ká fárígá, ta kàn jí lọ́jọ́ kan pé, ah no, nǹkan ti bàjẹ́, a gbọ́dọ̀ tún ẹ̀yìn àwọn alálẹ̀ wa ṣe. Nǹkan máa borúkọ àwọn babaláwa jẹ́, ẹ̀rà yẹn ti kọjá. So ẹ jọ̀ọ́, ẹ bá wa fìyẹn kún o. Kò sí nǹkan tó burú tẹ́ bá dedicate award fáwọn Ògún. Àwọn kan máa criticize yín ni. Ẹ ṣe rí ẹni tó bá fẹ́ change nǹkan, if you want to change society, you have to be abnormal. If you are following the norm, you can't change the society. You must be abnormal to change the society, because abnormality òun ló máa ń change nǹkan. Ìgbà tí wọ́n gbé Islam àti Christianity wá, it was abnormal to our forefathers then, but today it's normal to us, torí pé nǹkan tá a dàgbà sí nìyẹn. So ẹ bá tún fẹ́ change nǹkan, ó máa wà abnormal ni, ó máa wà abnormal ni o, ó máa wà abnormal ni. Ẹ má ṣì mí gbọ́ ò, kì í ṣe abnormal tí mò ń sọ ni pé kí ni wọ́n fẹ́ sọ, kí ni wọ́n fẹ́ sọ, kí ni wọ́n fẹ́ sọ, kí ni wọ́n fẹ́ sọ. Ifá ti gba ayé lọ, ọ̀gbẹ̀rì ti mọ̀ all over the world. Èṣù is not Satan. Adúgbẹ́pẹ́ ti bá wa pariwo ẹ̀ nínú fíìmù yìí. Ẹ̀là dẹ̀ yàtọ̀ sí Jésù. So Olódùmarè ò kì í ṣe Allah o, kì í dẹ̀ kì í ṣe Jehovah. Irọ́ tàn wá ní. Christianity mo dàgbà sí. Àwọn family mi, mùsùlùmí pọ̀. Ìyá tó bí bàbá mi, ọmọ mùsùlùmí, bàbá wọn náà gba Islam. Yes. Ní family màmá màmá mi, wọn gbogbo wọn pátá, orúkọ Muslim náà ń jẹ́. Kò so mo fẹ́ lè sọ pé family wa, Muslim ló pọ̀ jù. Great grandmother mi Muslim, wọn náà tún di Muslim. So but kí là ń sọ ni pé àwọn bàbá daddy mi, Bàbá tó bí bàbá bàbá mi gan gba Islam, torí àwọn sibling bàbá bàbá mi tó ń jẹ́ orúkọ Mùsùlùmí wà. Àwọn bàbá daddy mi tí wá gba Anglican. So kí là ń gbìyànjú láti sọ ni pé, so tá a bá ń rò pé bóyá àwọn kan wá, no, we are from that background o, but we realize that God kò ń ṣe Olódùmarè, Allah ò kì í ṣe Olódùmarè, and we don't need to fool ourselves anymore. Ẹ má yẹ kán tàn wá mọ́, ẹ má yẹ kán gbé wa mọ́ra mọ́. Allah is Allah, Jehovah is Jehovah. Olódùmarè dúró láyè tiẹ̀. Ifá lóhun Olódùmarè, Kùránì lóhun Allah, Bíbélì òun lóhun Yahweh. Àsọjù báyìí ló dìgbà kan náà.